A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ.
Láti fi sààmì ayẹyẹ ọdún kìíní lórí àlééfà, Ààrẹ Bọ́lá Tinubu ti darí àwọn mínísítà rẹ̀ láti ṣe àgbékalẹ̀ iṣẹ́ ìríjú àti àṣeyọrí wọn fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Mínísítà fún Ìròyìn àti Ìdánilẹ́kọ̀ọ́ Mohammed Idris, nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ìlú Àbújá lánàá, sọ wípé níbi ayẹyẹ àkọ́kọ́ tí yóò lọ ní ìrọwọ́rọsẹ̀ ni àwọn mínísítà ìjọba àpapọ̀ 47 yóò ti bẹ̀rẹ̀ ìjíròrò pẹ̀lú àwọn akọ̀ròyìn bẹ̀rẹ̀ lónìí Ọjọ́bọ̀. Akọ̀wé fún Ìjọba Àpapọ̀ George Akume àti Mínísítà fún Ìṣúná àti Ètò Ọrọ̀ Ajé Abubakar Bagudu náà yóò darapọ̀ mọ́ Idris níbi ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn akọ̀ròyìn. Ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023 ni alága àjọ elétò ìdìbò INEC, Akàwé-gboyè Mahmood Yakubu, kéde Tinubu gẹ́gẹ́ bí olúborí nínú ìdìbò ààrẹ ọdún 2023. Tinubu láti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ní àpapọ̀ ìbò 8.7 mílíọ̀nù láti fi gbapò lọ́wọ́ Atiku Abubakar láti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) tí ó ṣe ipò kejì pẹ̀lú àpapọ̀ ìbò 6.9 mílíọ̀nù, nígbà tí Peter Obi láti ẹgbẹ́ Labour kó ìbò 6.1 mílíọ̀nù. Níbi ìṣíde ìpàdé ọlọ́jọ́ mẹ́ta fún àwọn mínísítà, amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ, Permanent Secretary pẹ̀lú àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ìjọba tí ó wáyé ní ọjọ́ 1 oṣù kọkànlá ọdún 2023 ni ààrẹ ti sọ wípé àwọn mínísítà nínú ìṣèjọba rẹ̀ yóò di ipò wọn mú bí wọ́n bá ṣe dáadáa, nítorí ọdọọdún lòun yóò máa ṣe àgbéyẹ̀wò iṣẹ́ wọn. Ó ní kí gbogbo àwọn tí wọ́n bá ń ṣe dáadáa máa mikàn, ṣùgbọ́n kí ẹni tí kò bá ṣe dáadáa tètè máa gbáradì àti fiṣẹ́ sílẹ̀ nítorí gbogbo rẹ̀ ṣì ń bọ̀ wá bá òun. Ọjọ́ 24 oṣù kìíní ọdún yìí ni àjọ tó ń mójútó iṣẹ́ ìjọba ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún ó kéré tán òṣìṣẹ́ 140 140 láti ṣe àmójútó àwọn tí ààrẹ gbà sí ìṣèjọba rẹ̀ káàkiri ẹlẹ́kajẹ̀ka síwájú àgbéyẹ̀wò tó ń bọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Arábìnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Salisu Aishat pẹ̀lú àwọn méje mìíràn ni a gbọ́ wípé wọ́n fi ọwọ́ ṣìkún òfin mú lórí ikú ọ̀gbẹ́ni kan tí ẹnikẹ́ni kò tíì lè ṣe ìdánimọ̀ orúkọ rẹ̀ ní agbègbè Ìjọra Badia, ìpínlẹ̀ Èkó. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé Aishat ṣe àjọyọ̀ ọjọ́ ìbí rẹ̀ ni ó ránṣẹ́ sí àwọn kan láti wá bá a ṣe àjọyọ̀ ní òpópónà Ọláyẹmí ní Ìjọra Badia. Wọ́n ní níbi tí àwọn àlejò ti ń ṣe àríyá lọ́wọ́ ni wọ́n ṣàdédé ṣe àkíyèsí arákùnrin kan tí ó dákú sílẹ̀ níbi àríyá. Nígbà tí wọ́n sún mọ́ ọn láti dù ú kí wọ́n mọ ohun tí ó ṣe é ni wọ́n ṣe àkíyèsí egbò ní orí rẹ̀, tí ó túmọ̀ sí wípé ohun kan ṣẹlẹ̀ sí i ni. Ẹnìkan tí kò fẹ́ dárúkọ ara rẹ̀ sọ fún akọ̀ròyìn wípé ìṣẹ̀lẹ̀ yìí ti sọ gbogbo àwọn tí wọ́n wá síbi ayẹyẹ sínú ìdààmú. Ó ní ìjà wáyé níbi àríyá, fún ìdí èyí ó ṣeéṣe kí ó jẹ́ wípé olóògbé yìí fi ara pa níbi ìjà. Wọ́n ti fi ẹjọ́ náà sùn ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá Ìjọra Badia. Ẹni yìí tẹ̀síwájú wípé nígbà tí ọlọ́pàá dé ibi ìṣẹ̀lẹ̀ tí wọ́n ṣe ìwádìí ni wọ́n fi ọwọ́ ṣìkún òfin mú onínáwó àti àwọn mìíràn tí wọ́n wá síbi ìnáwó. Nígbà tí wọ́n kàn sí agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Benjamin Hundeyin, ó fìdí ẹ̀ múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé ní ọjọ́ 16 oṣù kẹrin ọdún 2024 láàárín aago 9 alẹ́ kọjá ìṣẹ́jú 10. Ó ní ará agbègbè kan ni ó fi ẹ̀sùn ọ̀hún tó iléeṣẹ́ ọlọ́pàá létí. Ó fi kún un wípé lójú-ẹsẹ̀ ni DPO darí ikọ̀ ìpàráàrò lọ sí ibi ìṣẹ̀lẹ̀ kí wọ́n tó fi ọwọ́ ṣìkún òfin mú Aishat ọmọ ọlọ́jọ́ ìbí pẹ̀lú àwọn méje mìíràn. Wọ́n ní àwọn ṣe àkíyèsí egbò lórí olóògbé, wọ́n sì ti gbé òkú rẹ̀ lọ ibi ìgbókùúsí ní ilé-ìwòsàn ìjọba fún ìpamọ́ àti àyẹ̀wò. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí.
Olùdíje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) nínú ìdìbò ọdún 2023, Atiku Abubakar ti lérí wípé òun yóò túbọ̀ máa díje du ipò níwọ̀nba ìgbà tí òun bá ṣì wà lálàáfíà. Atiku sọ èyí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò lédè Haúsá ní Voice of America ní ìlú Àbújá. Atiku ní ààrẹ ìjẹta fún orílẹ̀-èdè United States Abraham Lincoln du ipò fún ìgbà méje kí ó tó padà jáwé olúborí. Ó ní ṣùgbọ́n bí ènìyàn bá wo ipò tí ẹgbẹ́ òṣèlú PDP wà báyìí, iṣẹ́ ẹnìkan ò lè mú ènìyàn jáwé olúborí àyàfi àgbájọwọ́, àwọn nílò àjọṣepọ̀ láti ẹgbẹ́ mìíràn. Igbákejì ààrẹ ìjẹta yóò pé ẹni ọdún 81 bí ó bá máa fi tó àkókò ìdìbò ààrẹ mìíràn láàárín ọdún 2027. Ó ti tó ìgbà méje tí Atiku ti ń du ipò ààrẹ. Atiku ní ohun kan tí ó ń tu òun lọ́kàn ni wípé kì í ṣe ìgbà àkọ́kọ́ tí ààrẹ àná fún United States Abraham Lincoln du ipò ni ó jáwé olúborí. Bákan náà ni ó sọ̀rọ̀ lórí rògbòdìyàn tó ń lọ láàárín ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní ẹgbẹ́ yìí nílò láti wà ní ìrẹ́pọ̀ kí wọ́n sì ní àjọṣepọ̀ pẹ̀lú ẹgbẹ́ mìíràn láti lè jáwé olúborí nínú ìdìbò ààrẹ. Èyí ń wáyé lẹ́yìn àhesọ wípé ó ti ń dá ẹgbẹ́ mìíràn sílẹ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú mìíràn. Ọ̀sẹ̀ tí ó kọjá ní Atiku ní ìpàdé pẹ̀lú akẹgbẹ́ rẹ̀ láti ẹgbẹ́ Labour, Peter Obi. Atiku ní òun fẹ́ fi dá gbogbo àwọn tí wọ́n ń rò wípé ìkùnsínú wà láàárín òun pẹ̀lú Peter Obi wípé ìrẹ́pọ̀ tó jinná wà láàárín wọn, àwọn yóò ṣe àtìlẹ́yìn fún ẹnikẹ́ni tí wọ́n bá fà kalẹ̀ láti ṣaṣojú wọn níbi ìdíje tí ó ń bọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ẹgbẹ́ òṣìṣẹ́ lábẹ́ àbúradà àjọ òṣìṣẹ́ àti àjọ olókoòwò ti kọ̀ láti gba owó tuntun ₦58,000 tí ìjọba àpapọ̀ dá lábàá bí wọ́n ṣe ṣe àdínkù owó tí wọ́n fẹ́ gbà sí ₦497,000 kúrò nínú ₦615,000 tí wọ́n kọ́kọ́ ṣe àgbékalẹ̀ rẹ̀ fún ìjọba. Ọjọ́ Ìṣẹ́gun ní ìjọba àpapọ̀ fi ₦54,000 lọ ẹgbẹ́ òṣìṣẹ́ gẹ́gẹ́ bí owó oṣù tó kéré jù. Ọ̀sẹ̀ tí ó kọjá ni wọ́n kọ́kọ́ fi ₦48,000 lọ̀ wọ́n, èyí ló mú àjọ òṣìṣẹ́ bínú jáde kúrò níbi ìpàdé. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò orí ẹ̀rọ amóhùnmáwòrán ní ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ Joe Ajaero ti sọ wípé owó yìí kò lè tó ná fún ìdílé kan lóṣù. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Lówùúrọ̀ òní ní ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Kánò rọ gbogbo ìgbìmọ̀ Emirate márààrún lóyè bí wọ́n ṣe kéde wípé Gómìnà Abba Yusuf nìkan ni ó ní agbára lábẹ́ òfin láti yan Emir tuntun. Níbi ìjókòó ilé ìgbìmọ̀ ní ìgbìmọ̀ tó ń ṣàmójútó òfin àwọn Emir ti ṣe àgbéyẹ̀wò lẹ́yìn kíka ìwé òfin kejì àti ìkẹta. Igbákejì agbẹnusọ Alhaji Muhammad Bello Butu ṣàlàyé wípé ṣíṣe àgbéyẹ̀wò ìwé òfin yóò mú iyì tí ìpínlẹ̀ Kánò ti pàdánù padà wá. Nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, adarí ilé Alhaji Lawan Hussaini Dala ṣàlàyé wípé pẹ̀lú àtúpalẹ̀ òfin ni wọ́n fi yọ gbogbo àwọn Emir márààrún. Kọmíṣánná fún Ìjọba Ìbílẹ̀ yóò máa ṣe kòkáárí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ìròyìn yàjóyàjó tó ń dé sétíìgbọ́ fìdí ẹ̀ múlẹ̀ báyìí wípé wọ́n ti dá Sanusi Lamido Sanusi kejì padà gẹ́gẹ́ bí Emir ìpínlẹ̀ Kánò, bí ó tilẹ̀ jẹ́ wípé ilé ìgbìmọ̀ kò tíì kéde rẹ̀ fáráyé rí. Ìwádìí tó ṣeé fẹ̀mí tẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n ń retí Sanusi kejì lọ́la ọjọ́ Ẹtì ní ìpínlẹ̀ Kánò. Wọ́n ní ohun tí wọ́n nílò báyìí ni kí gómìnà bu ọwọ́ lù ú, bí ó tilẹ̀ jẹ́ wípé gbogbo Emir bíi Kano, Bichi, Gaya, Rano àti Karaye ni wọ́n ní kí wọ́n lọ rọ́ọ̀kùn nílé, tí òfin sì fi ààyè gba gómìnà láti ké sí àwọn afọbajẹ láti yan àwọn ènìyàn tuntun sípò. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí.
Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.